Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń hùwà bí aláìgbọ́n? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáò tiẹ̀ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Ní Glory omijé máa ń gbọ́n mi. Mo bá ń ronú nípa Yorùbá torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú.
Wẹ́ ẹ má jẹ́ kí n gbà kókó yín, ó yẹ ká ti sùn. Network yẹn ni ó fún wa ní tough time díẹ̀. Now, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní Olórí Naomi wọ́n lọ sí station níbi tí wọ́n arrest ẹ̀gbọ́n wọn Mr. Gbénró sí. Wọ́n ò approach àwọn ọlọ́pàá dáadáa, làwọn ọlọ́pàá fi lé wọn sẹ́yìn. Ibẹ̀ ni mo ti ṣàlàyé nǹkan tí Mr. Gbénró ṣe káwọn ọlọ́pàá ó tó mú un. Àwọn méjì ló kọ petition, Mr. Wálé Adéyẹmí àti mọ̀mọ́ kan tí wọ́n ń pè ní Màmá Èkó. Petition yẹn ó ń bẹ lọ́wọ́ mi, receipt tí wọ́n kọ fún Mr. Gbénró ó wà lọ́wọ́ mi. Bákan náà ni mo ní màá play fídíò kan. Unfortunately, níbi tí mo ti padà ń ṣètò yìí, ẹ ò lè rí fídíò yẹn wò, ṣùgbọ́n ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀. Àwọn tó bá fẹ́ wò lórí YouTube, wọ́n á láǹfààní àti wo fídíò yẹn completely. Network ò jẹ́ kí n ṣe níbi tí mo ti lè rí play. Now, petition ni a case of cheating and conduct likely to cause breach of peace against Mr. Oluwagbenro Akinfolarin Ogunseyi called for investigation. I am Mr. Adeyemi Adewale of the above address. Is a contractor. I have my office at the above address. Sometimes in 2019, Mr. Oluwagbenro Akinfolarin Ogunseyi contracted me to supply him literals to sand filling a site at Ojaja Park, Phase 1 and 2, situated at Alagbaka area, Akure. We both agreed to the sum of 4,796,000 naira only. Wọ́n configure. I started the work and Mr. Olugbenro Akinfolarin Ogunseyi refused to pay my money. Despite that, I also need to pay other workers that work for me. The Commissioner of Police, sir, it will interest you, sir, that Olugbenro Akinfolarin Ogunseyi has been threatening my life, that I should not ask for the money again, sir. I am suspecting that the said Oluwagbenro Akinfolarin Ogunseyi wants to attack me due to his action. Also, he has been threatening me and my workers. I am appealing to you, sir, to use your good office to investigate, arrest, and if found guilty, should be charged accordingly. Most grateful, sir, Mr. Adeyemi Adewale. So, petition yẹn nìyẹn. Now, receipt tí Mr. Gbénró tí wọ́n kọ kí n tó wá play fídíò yẹn. Ìkànnì lélẹ́yìí, orúkọ tó wà lórí receipt yẹn, òun náà ni receipt yẹn lẹ̀ ń wò yìí.
Atibiti Fààyè ló wà lórúkọ receipt yẹn. Number 8, Ọjà Oṣòdì Street, Àkúrẹ́, Ondo State. Cash receipt, date 22 September 2019. So received with thanks from Ojaja Pan African Limited, sum of ₦25 million. Mọ̀mọ́ ní mọ̀mọ́ kọ receipt láì gbowó. Being payment for 52 plots of land, UTM zone, zone 31. So wọ́n kọ owó yẹn ní náírà. Now another receipt lélẹ́yìí, Atibiti Fàyè náà ni, Fàyè family, àdírẹ́sì wọn lórúkọ, 27 August 2021 lélẹ́yìí, and owó tí wọ́n kọ ọbẹ̀ náà ní ₦55 million only fún 52 plots of land àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now àwọn owó ọ̀hún, etí lobìnrin fi gbòǹgbòrò ni. Mr. Gbẹ̀nró ò fún wọn, kò fún àwọn tí wọ́n lówó lówó. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí màmá yìí sọ ńgbà tí wọ́n pè é.
Hello, mama. Yes, ma.
Ẹ sórí ilẹ̀ yẹn.
Ṣé ti ibi tó kọ́lé sí yẹn gangan? Ok, ma. Ok.
Èmi èèyàn yẹn dẹ̀ settle àti parí ẹ̀. Lẹ́yìn ẹ̀ ní ẹni yẹn tó wá kù lára ilé ẹ̀.
Ok.
Àmọ́ fún wọn pé irọ́.
Ok, ma.
Kó máa gbọ́dọ̀ mi o.
Mo ń gbọ́ yín báyìí mọ̀.
Ìgbà tó fẹ́ ra ilẹ̀ àkọ́kọ́ yẹn, owó tó yẹ kí n tà ó jù bẹ́ẹ̀ lọ, wọ́n kò sí mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ma. Ok.
Tó yẹ bẹ́ẹ̀ yẹn.
Ó yẹ bẹ́ẹ̀ ma.
Ọwọ́ ní ilẹ̀ yẹn wà lára ẹ̀.
Ok, ma.
Tó jẹ́ kọ́ra tó yẹ kọ́ra ńgbà yẹn.
Ok, ilẹ̀ tí ilé tó kọ́lé sí yẹn, ó wà lára ilẹ̀ tí bàbá. Ok.
Èmi ni mo ní wọ́n wá ṣírò ẹ̀ mọ́ owó ilẹ̀ tó kọ́kọ́ rà.
Ok, so ó san pẹ̀lú owó tilẹ̀ kábíyèsí. Ok, ó ṣe yé mi, ó ṣe yé mi, ó ti yé mi bẹ́ẹ̀, ó ti yé mi bẹ́ẹ̀ mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ mà. Ok mà. Ah, in fact, ọ̀rọ̀ yẹn ó yẹ̀ mí náà lẹ́nu torí bàbá ò jẹ́ anybody lówó ń site wa o. Látọjọ́ tí mo ti dákúrẹ́ ń ṣiṣẹ́ ń bí títí kan orí ilẹ̀, bàbá ò jẹ́ anybody lówó o. Bàbá ò jẹ́ anybody lówó.
Kí n rí bàbá fúnra rẹ̀, kí n ṣàlàyé everything fún.
Àti kẹ́ rí bàbá yẹn kọ́ ni òun kankan kọ́ ni bone of the content, láì ṣe pé kẹ́ ẹ kọ́ ní gbé òun pé owó tó wà lọ́wọ́ ẹ̀, that's the first thing tẹ́ ẹ lè gbà lọ́wọ́ ẹ̀, torí bàbá ti gbogbo owó lẹ̀ ni bàbá ti sọ fún, so kẹ́ ẹ kọ́ gbowó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sà. Ẹ̀ sà, yes ma, yes ma, ok ma.
Eléyìí kí wọ́n tó rí Gbẹ̀nró mú lélẹ́yìí o, kì í ṣe nígbà tí wọ́n rí Gbẹ̀nró mú o, kó tó kán ìgbà tí wọ́n ti ń sọ káàkiri, tí wọ́n ti ń lé káàkiri, tí wọ́n ti fẹ́ mú mọ̀mọ́ náà lélẹ́yìí.
But
Ẹlẹ́jà kì í ràn òun ní òun ní òun ní.
Mummy, mummy, mummy o, mummy o, mummy o, ṣé gbogbo bí kò kàn san part payment yọ?
Ah, mo ní kò sanwó fún mi. Tó bá ní mo ò sanwó fún mi, kó lọ mú receipt wá. Àbí èèyàn sanwó ńlá fún mi, mi ní fún ní receipt. Ṣé mo pé owó mọ́mi tó ní kí n fún ní receipt tí mo ní ò fún mi lówó, màá fún ẹ ní receipt. Eléyìí tí wọ́n kọ́kọ́ rà yẹn, wọ́n rà ní 20 million, wọ́n ní kí n pè ní 25.
Ah, kí gbogbo kí lè lè báyìí.
Mo rí ṣe receipt 25, 25, 5 million, amúkọ́bọ̀ kò mí nínú.
Ìgbàlẹ̀ bá sọ̀rọ̀ láti mọ̀.
Ṣe gbẹ̀rọ Èdè gbèsè set mi.
Ẹ. Ah.
Gbé anything.
Èdè gbèsè set mi yẹ ọmọkùnrin ni mo rán sí lẹ́ẹ̀mẹ́wàá.
Ẹ máa ń dáadáa náà.
Òní mo rán sí lẹ́ẹ̀mẹ́wàá.
Ẹ bá pè é, ẹ pè pé kí ló ṣe tó ń ṣe ìyá bí eléyìí. Ẹ̀yin tẹ̀tẹ̀ tí mo dáadáa, ẹ pè é.
Ọdún kan tó kọjá, nǹkan tó kù kan pa tẹ̀sán pa mí, kò jù báyìí lọ, tó ń dá mi lẹ́ni, tó ń dá mi lọ́la.
Kò dẹ̀ sọ pé bí eléyìí lówó rí tó ń.
Ó ní bàbá ò fún lówó.
A terrible.
Ó ní bàbá òun fún lówó. Nǹkan tó ń sọ fún mi nìyẹn. Eléyìí tó rà yẹn lọ́hùn yẹn gan-an, jẹ́ ẹ̀mẹ́rin bí mẹ́ta ló
Ṣé ibi tó kọ́lé sí yẹn?
Nígbà tí màmá yìí sick lọ́dún tó lọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀kàkà, bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ ránṣẹ́ láàbù sí i, ìgbà yẹn ló tó bẹ̀rẹ̀ sí ní kun owó lé wọn lọ́wọ́, lówó ẹ̀kọ́, lówó àkàrà. Now, àwọn tí Mr. Gbénró jẹ lówó, àwọn ni wọ́n kọ petition tí wọ́n arrest Mr. Gbénró. Clarity tèmi wá make nìyẹn. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀jájá the Second. Kábíyèsí jìgbìnìbí àti àkún ọ̀lẹ́wà lówó òrìnkílẹ̀ omi tìtì, bàbá wa Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ibi tí kálukú lọ́mọ ibi tí ọjà yẹn dé kó tó gbàgbé nǹkan kan síbẹ̀. So kí olórí Naomi àti Sinmi Sinmi lólúwa kí wọ́n sinmi à ń blackmail àpèrè Oòduà, torí pé ó léwu fún wọn. Ìkìlọ̀ lásán lèmi Àkàndá wá ṣe o. Mo dẹ̀ wá ṣàfọ̀mọ́ kẹ́yìn èèyàn mọ nǹkan tí ń ṣẹlẹ̀, because mo gbọ́ngbà tí olórí Naomi, ẹ jẹ́ ká mọ̀ pé ká sì pè wọ́n lólórí, olórí àná, olórí náà ni, because Tadé ní káwọ́ sì wà lọ́dọ̀ wọn, tí wọ́n ṣe interview pẹ̀lú BBC. Ibẹ̀ ni wọ́n ti ń lament pé wọ́n ń witch hunt àwọn ni. So and again, wọ́n intimidate ẹ̀gbọ́n òun látàrí tàwọn. Òkú òpapọ̀ mọ́yàwó, òkú òrètẹ́ ìyàwó rìsọ́ọ̀tì, kò fara jọra, kò fara pẹ́ra ń bì kankan. Kì í ṣe police station Ilé-Ifẹ̀ ni wọ́n ti mú, kì í ṣe police station Ilé-Ifẹ̀ ni wọ́n ti mú Gbénró. Kò rí léètì àwọn tó rojọ́ ẹ̀wọ̀n rojọ́ mọ́ Ọ̀ọ̀ni. Ntí màmá yẹn sọ ni pé ká ló ń lórí ọ̀fẹ́ àti rí Ọ̀ọ̀ni, òun á láǹfààní àti ṣàlàyé fún wọn délẹ̀délẹ̀, which means Mr. Gbénró ń gbowó lọ́wọ́ bàbá, kò sanwó fáwọn èèyàn tó yẹ kó sanwó fún. Ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa òun náà ni wípé, kí ni ọmọkùnrin yìí fowó ṣe? Ntọ́hàn òun náà ni wípé ẹnu ti fẹ̀, ojú ti jìn nígbà tí wọ́n gbé contract ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà fún un. Ìgbà tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, awọ ọ̀kájú òlùmọ́, ó resort sí ká gbà lọ́wọ́ mórí, ká gbà lọ́wọ́ gbàdà. So kò síbì kankan tó ti fara pẹ́ Ọ̀ọ̀ni tàbí kì í sọ Ọ̀ọ̀ni ń bẹ̀. Ntọ́hàn tó dájú ni wípé ntí Gbénró jẹ ló yó Gbénró. Ntó gbèmí wá sí àyín nìyẹn. Wọ́n pé lórí àdáàdá tẹ má bínú pé network yìí ò fún aláǹfààní láti sọ̀rọ̀ látàárọ̀. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. So lórí ọ̀rọ̀ ti èdè Yorùbá, ẹ̀yin tẹ́ fẹ́ káwọn ọmọ yín ó kọ́ èdè Yorùbá tó yanrantí, á bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ní òpin ọ̀sẹ̀ yìí, láti òun ní ọjọ́ 2 láàrin ọ̀sẹ̀, ní òpin ọ̀sẹ̀, either Friday, Saturday or Saturday and Sunday, torí pé àwọn ọmọ wọ̀nyí náà ni wọ́n ń lọ sílé ẹ̀kọ́ láti Monday di Friday, gẹ́gẹ́ bí mo ṣe wò ó dáadáa. And again, wọ́n á láwọn nǹkan míì tí wọ́n ti lójú ọjọ́ ló jẹ́ ká fi sọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Ẹ tẹ́ bá ní ìfẹ́ sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Bákan náà ni ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa ní Awikonko Broadcasting Tutorial àti ṣí ẹ̀kọ́ ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ darapọ̀ mọ́ wa kó tó di pa bẹ̀rẹ̀. Ààyè sì ń bẹ lọ́sẹ̀ yìí. Àwọn tí wọ́n fẹ́ resume, kí wọ́n resume lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa náà, tẹ́ bá miss kan bẹ̀, ó dàbí ìgbà tí wọ́n bá ń wo sinimá ni. Tẹ́ bá ti miss sí nǹkan, ẹ ti miss the whole story fún sáà tẹ́lẹ̀ ni mò ń sọ nípa rẹ̀ o. So ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹ̀yin tẹ́ fẹ́ kún wa lọ́wọ́ lórí tìlé àṣà, tẹ́ fẹ́ kájọ fìtàn balẹ̀, ẹ fẹ́ kájọ nípìn àtìpín nínú ìtàn, gẹ́gẹ́ mo sọ, block 100, 30,000 ọmọ ra Bákan náà ni sìmẹ́ǹtì márùn-ún, 20,000 rà lílé, tó túmọ̀ sí wípé ká fi tọ́rọ́ mọ́kọ́bọ̀ lówó fi dọ̀dìndín owó la fi pè ná owó gbẹ́gbẹ̀rún bá so lókè okòó la fi ka ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ̀ ní dìbò omi ìsínpẹ́ lódò ọ̀dàrọ̀ gidigba tàbá tìmọ̀ràn ní dòfin òfin ní dídà kó tó di ntágbára òní ká mọ́. Àánú Ọlọ́run alayò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Ilé òní lé síta, ọ̀nà ní ìnà ìwọlé àtẹ̀mí àtẹ̀yìn kájọfà ìkú dẹ́gbẹ́ra títí ìgbà míì tátún láǹfààní àti tún pàdé. Báyìí gàrí o, àkàndọ̀rọ̀ Awikonko náà ló kọ mi. Ó dàbọ̀, òrùn lásùn o.